Ibà àbẹ́yìn owó ń fún ọ lágbèbà bá a mọ́wọ́ ná. Àgbẹ̀bà èrè fún ọ. Ní fọlágbé. Lájẹlé náà. Ń bẹ jẹ́ ẹlẹ́sẹ̀ nìkan. Baálé ọjà ní jẹ́.
Kí n lè jàre.
Kí ló dé? Ṣé torí tọ̀gá ẹ̀yìn náà lè ṣe ń rò ní?
Wallet. Ah ah. Ó ga ọ̀ wọlé látọjọ́ yìí, ó tiẹ̀ béèrè wa. Ṣé ò ń bá mi jà ní? Ò wá bíbá yìí, ò pé ò ṣe anything. Kí ló dé?
Ṣé ìwọ ò gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí mi?
Kí ni ẹ?
Ṣé ìwọ ò sọ nǹkan tó ṣẹlẹ̀?
Ò fọ́ ni. Ṣé mi sọ fún ẹ pé wèrè wá sí ọ́fíìsì ọ̀gá ẹ̀ tó wá pa ọ̀gá ẹ̀ mọ́ ọ́fíìsì ni?
Ó sọ fún mi, but èmi ń believe pé dead news nìyẹn, nǹkan tó ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ tí everybody ti gbàgbé ẹ̀yìn àti wípé náà ká sọ̀rọ̀ tọ̀rọ̀. Ṣé o mọ̀ wípé ẹ̀yin ọlọ́pàá ẹ ní ìwà burúkú kan lọ́wọ́ ṣá? Àmọ́ ibi tí ọ̀gá ẹ̀ tó ti lọ fẹnu kan sìn tó fi di wípé wèrè wá wọnú ọ́fíìsì wá lù pamọ́ ọ́fíìsì.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Ha! Ọ̀gá mi fẹnu kọ, ọ̀gá mi fẹnu kọ pẹ̀lú wèrè ló fi wá nírú ló fi nírú ìgboyà yẹn láti wọnú ọ́fíìsì láti lọ pa ọ̀gá mi. Ah! Wèrè yẹn ti tẹ́, ó ti ń ṣe látijọ́ ẹ̀, ó ti fi ti ọ̀gá mi tẹ́. And let me tell you this, sórí wèrè gbogbo wa pátápátá láti ń platform. Tó bá jẹ́ pé mi gangan mọ́kọ́ ní wèrè yẹn ni, ah! Mo máa pa ni. Mi ò tiẹ̀ ní mu dí ọ̀dọ̀ ìjọba tó pẹ̀sọ̀ pé mo fẹ́ mu dí ọ̀dọ̀ ìjọba, àwọn kan fẹ́ wá, wọ́n sọ fún àwọn fẹ́ gbálẹ̀, màá pa, màá gé orí ẹ̀, màá gé ẹsẹ̀, màá gé gbogbo ara ẹ̀. Kó yá máa pray kí ojú èmi àti ẹ̀ kó máa kọ́ra, kó máa gbàdúrà everyday.
Ó ga o. Bó báwo lè ń sọ̀rọ̀ báyìí ná? Ó dẹ̀ ń sọ̀rọ̀ bíi pé o kì í ṣẹlẹ̀ rárá. Tó wáyé pé family ẹ ló ṣẹlẹ̀ sí, ṣé bóyá máa sọ̀rọ̀ nìyẹn ni?
Ọlọ́run tí ẹ wà ní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí family mi. Ẹ̀yìn àti wípé mo kàn ń sọ náà ni Wọlé, má bínú ṣe ti gbọ́. Accept my condolence, àní wíwú ẹ̀ mọ́.
Mi ò accept anything, mi ò accept anything. Wọ́n pè ní wèrè, wọ́n pè ní wèrè, ó pa ọ̀gá mi. Wọ́n pè ní wèrè, wọ́n pè ní wèrè, á tún pa ẹni tí mo mọ̀.
Ẹ wo ọkọ mi, tó bá jẹ́ pé iṣẹ́ ọlọ́pàá ò ṣe ń ṣe, jọ ń torí Ọlọ́run, fi iṣẹ́ ọlọ́pàá sílẹ̀ kó wá ṣẹ̀ mí ṣe because mi lè tí ọmọ kékeré ara mi kí n máa ṣe pọ̀ sán gangan.
Well, baby, má worry nípa iṣẹ́ ọlọ́pàá yẹn. Tó bá jẹ́ pé iṣẹ́ ọlọ́pàá yẹn nìkan ni mo máa ṣe, tó jẹ́ pé the last iṣẹ́ tí màá ṣe nínú iṣẹ́ ọlọ́pàá yẹn, ó ní pé kí n track wèrè yẹn down. I am ready to do it.
Really? Ṣáà take it easy, take it easy o. Ah, take it easy o.
Wọ́n máa pa everybody tó ṣe máa ó pọ̀ ọ̀gá mi tó bá tún yá á tún lọ pa ẹ̀, á tún lọ pa á tún lọ pa ẹ tí mo mọ̀ rí, a máa pa everybody káàkiri.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́ lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní jẹ́ o.
Àdé ń pè ní wèrè, à ń pè ní wèrè. That wèrè is gone.
Ṣé o ò lọ síbi tó ń lọ mọ́ ni?
Fúnkẹ́, mi ò lọ mọ́ jàre, mo kàn change mind mi náà.
Eh, ok, èmi fẹ́ sáré dé bank, mo fẹ́ ṣàwọn transaction kọ̀ọ̀kan.
Ok, má pẹ́ o, ṣé ti gbọ́?
All right then, all right then, all right then, take care.
Okay. Yeah.
Ẹ ó dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run, yá mi ní scarf ẹ̀, mo kàn fẹ́ fi change look ni.
Hmm? Scarf èwo? Ṣé eléyìí?
Ẹ mo fẹ́ lò ó.
Yẹ̀yẹ́ àbátan ni. Ó ṣe jẹ́ pé pẹ̀lú nínú gbogbo scarf tó pọ̀ nù léyìí, ó ṣe jẹ́ pé torí mi gangan ló ní kí n yá ẹ̀.
O ṣáà mọ̀ pé nǹkan tí n bá like, mo máa ń wojú mọ́ ni. Nǹkan tó wù mí òun ni torí ẹ̀.
Kò jọ rárá, ẹ ṣáà fẹ́ wọ colour combination kò pé ẹ máa lọ bí tẹ́ ń lọ kó sáyé.
Ṣé kò dáa ni? Tí n bá lo colour combination, kí ló wà ńbẹ̀? Ó wà lára ẹ̀ àwọn òṣì. All right, later.
Ṣáà má pẹ́ dé o.
All right. Èmi náà ń sọ, mo ní mọ́tò yìí ó jọ mọ́tò ẹni tí mo mọ̀ náà. Ẹ kújọ́ mẹ́ta.
Bó ló ń lọ́nà òrùn iná?
Ah, mo fẹ́ dé ọ̀dọ̀ fiancé mi ni.
Fiẹ́nsì ẹ?
Ẹ nà ó.
Ah, Olúwa ṣeun. Nǹkan tá a ti ń expect látijọ́ iná nìyẹn.
Ẹ ṣé.
Ẹ tó o bá wá ní mind, jẹ́ kí n gbé ẹ débẹ̀ torí òun mi kí n mọ fiẹ́nsì ẹ yẹn.
Èwo wà tí yín láti mọ̀? Anyway, ó yẹ jẹ́ ká lọ.
Ìṣẹ̀lẹ̀ tó ń lọ ní wèrè ti jáde.
Ló wà? Wọ́n torí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀. Jọ ń torí Ọlọ́run, má wálé o. A ní kó má wálé sẹ́. Ok, mo ti gbọ́. Kò sí nǹkan kan, kò sí anything. Ṣá anywhere tó bá mọ̀ kò lè lọ, jọ ń torí Ọlọ́run, máa lọ síbẹ̀. Alright, mo ti gbọ́, máa bẹ̀ sọ̀rọ̀ later. Alright, later.
Ṣé kò sí nǹkan kan?
Kò sí anything, jẹ́ ká máa lọ. Ẹ jọ̀ọ́, máa gbé.
Ẹ sure?
Kò sí anything, má worry.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́, báwo ni transactions tó lọ ṣe lẹ́nu?
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olórí burúkú mà ní wèrè yìí tó ń pa kúkúrú tó ń pa gúngùn. Ah, kò ní kú síbi tẹ́rù ẹ̀ wà lágbára Ọlọ́run.
Fúnkẹ́, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ló ń kòkò, ó lára ọmọ lè. Èwo ló kàn ẹ́ pẹ̀lú kòkò? Mo ní báwo ni transactions ẹ, ò ń gbé wèrè ṣépè. Kí ló dé, ṣé wèrè ṣe nǹkan kan fún ẹ lọ́nà ni?
Báwo ni yín sọ̀rọ̀ báyìí? Oní kí ló ṣe fún mi tí mo fi ń ṣépè fún? Mi ṣe ní má ṣépè fún, ṣé kò tó kí n ṣépè fún ni?
Ẹ kí ló wá ṣe fún ẹ tó fún ládùúgbò èpè tó tó yìí?
Ẹ̀hẹ́n, so kí n máa ṣépè fún ló fi ń pa àwọn èèyàn. Màá ṣe in fact, tí máa rí ìwo gan, màá gbé fún.
Ó dẹ̀ ní sùúrù. Ọlọ́pàá èwo ń tè pé òde fẹ́ ní ẹlẹ́ni lẹ̀. Ẹ̀hẹ́n, ìgbà tó ń pààyàn nǹkan, ṣó pẹ́ bí ẹ̀ kankan ni?
So ó dìgbà tó bá tó pa ẹbí mi, èmi ò lè dúró kó pa ẹbí mi, kó tí ẹ lè rẹ́bì tèmi pa tí ẹ dúró ná, ṣé ẹbí ẹ ni?
Ó ṣe kò kí ń ṣe ẹbí mi, àmọ́ ṣé ìwọ mọ nǹkan tí àwọn tó pa yẹn, ó mọ nǹkan tán ṣe fún kó tó di pé ó ń pa wọ́n ni? Ó dẹ̀ rántí tiẹ̀, wo ń tiẹ̀ ń bẹ̀, kò ṣáà dọ̀dọ̀ ẹ̀, kò ṣáà pa ẹ́, àtọ́jọ́ tó ti rìn títì, ṣó bù ẹ jẹ ni?
Kò sí reason kankan tó lè ní tó fi ń pààyàn tó tó yẹn. Ah, wo, kò tí ẹ lè pààyàn sọ́dọ̀ tèmi o, kò tí ẹ lè dọ́dọ̀ mi rárá rárá ni. Ah, ló fi ń gbèjẹ̀ tó tó lè.
Ẹ ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Kẹyẹgbẹ́ ni ẹlẹ́ni ṣépè, ṣé kò ń ṣèyàn ẹlẹ́ran ara bíi tiwa ni, àbí kò lẹ́jẹ̀ lọ́rùn? Sòtò ipò tiwa jẹ́ wèrè ńsìn ló fi ń fún ládùúgbò èpè tó tó yẹn.
Èmi ò lè fi sílẹ̀ o. Tí n bá rí wo, máa gbé fún, máa ṣépè fún, kò ní kú síbi tẹ́rù ẹ̀ wà lágbára Ọlọ́run.
Ẹjọ́ tó ń bá pè yín sílẹ̀ máa ń dá sí ẹ ṣáà rántí yín, ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ má kó bá mi o. Ṣé ti pẹ́ bí ẹ rí ni?
Kò tí ẹ lè pẹ́ bí tèmi, kò lè wá sọ́dọ̀ mi, kò lè wá sọ́dọ̀ mi. Àmọ́ tí mo dé bíbá yìí, mo bá ń bíbá yìí yẹn níwájú ilé ẹ̀ tó ń jáde láti inú ilé ẹ̀ wá síta. Jọ nítorí Ọlọ́run, ṣé wọ́n ti pé ní ìjẹrin tá a jọ ń sọ̀rọ̀ bó ṣe ń lérí tó ń lèka? Ó dẹ̀ rántí gbogbo evidence tó ní pé ẹ rí nínú ọ́fíìsì ọ̀gá ẹ̀ tó ní pé ó máa pa everybody. Jọ, mo fọlọ́run bá bẹ̀ mí ìfẹ́ ṣopọ̀ ọ̀sán gangan. Ṣé wọ́n ti wí pé ẹ̀dá tó gbọ́n ṣaṣaṣa ẹ̀bì ti pa? Ah, wo, mi ready láti ṣopọ̀ ọ̀sán gangan. Jọ nítorí Ọlọ́run, for now mi ìfẹ́ kó wá sílé wa, jọ nítorí Ọlọ́run.
Oh, baby, má worry. Sórí ọ̀nà tá a máa gbà mú òun náà ló ń rìn lọ yẹn. Èmi ò bẹ̀rù o, èmi ò bẹ̀rù because èmi wà determined wípé a máa mú ọmọ yìí. Èmi àti àwọn ẹlẹgbẹ́ mi àdèjọ máa mú ni.
O sórí ọmọ tèmi ń sọ yìí, ọmọ yìí mean gan o. Tó o bá mọ̀, èmi mọ̀ ju ẹ lọ. Jọ nítorí Ọlọ́run, rìn jìnnà, rìn jìnnà sí mi for now. Mi ì fẹ́ lose ẹ.
Àní kó o má gbọ́kàn rẹ̀ sókè, ṣùgbọ́n kò lè stop èmi láti máa wá sílé ẹ̀, ok? Gbogbo nǹkan tó bá gbà òun la fi máa mú lady yìí.
Mo mọ̀ pé kò lè stop ẹ, but for now tí ẹ ṣì rìn jìnnà sí mi ná.
So ṣé wà wọlé?
Mi ì wọlé, jẹ́ kí n máa lọ.
Ṣé nítorí ọmọ ìlú òfẹ́ fi wọlé?
Mo níbì kan tí mo fẹ́ lọ, mo sọ fún ẹ tẹ́lẹ̀ náà.
Fúnkẹ́, ó ṣe ń sùn náà. Báwo ló ṣe ń ṣe ẹ́?
Dúpẹ́ lọ́wọ́ náà.
Wò, bẹ́ẹ̀ mi ṣe ń wò ẹ́ yìí, ó fi better kankan o. Ó máa dáko tètè wọnú mọ́tò ǹsìn kó jẹ́ kí n gbé ẹ dé hospital.
Don't worry, mo ti ń feel better now.
Bó ṣe ń sọ wá tànà lé, o ti ń feel better, o ti ń feel better. Bó ṣe sùn kalẹ̀ lélẹ́yìn náà.
Ó ti better jù tàná lọ.
Báwo ni ṣó ti lo àwọn oògùn ẹ?
Mo ti lo gbogbo ẹ̀.
Pẹ̀lẹ́, ṣùgbọ́n.
Ibo ló wà ń lọ tó múra báyìí?
Mo fẹ́ sáré dé down the road ní jàre.
Ló wà múra báyìí?
Mo fẹ́ rí èèyàn kan bẹ́ẹ̀, mo fẹ́ yọjú sọ̀rẹ́ mi kan.
Ọ̀rẹ́ ẹ̀ kẹ̀? Ọ̀rẹ́ ẹ̀ wo ń bẹ̀?
O lè mọ̀, old schoolmate mi ni. Bí 3-4 days ago mo ṣe pàdé ẹ̀, so a dẹ̀ ní àwọn pending matter kan tá a fẹ́ sort, so mo kàn ní kí n sáré yọjú sí ni, ṣó yẹ?
Ok, má pẹ́ ṣá.
Pẹ̀lẹ́. Ó bá wà ní oúnjẹ ń kọ́ sí ṣe máa sáì rárá kitchen.
Má worry, máa take care rẹ̀.
All right, then kó take care rẹ̀. Pẹ̀lẹ́ ṣùgbọ́n in case anything bá ṣẹlẹ̀ pè mí o, ṣó ti gbọ́?
Tó bá make funny move bẹ́ẹ̀, má fi bọ̀ fọ́ orí ẹ̀. Oya, arrest her. Arrest her. Move, move. Move it. Move.
Arábìnrin, ṣé o mọ iye ọjọ́ tó ti lò níbí? Jẹ́wọ́ fún wa. Àwọn ọlọ́pàá ò kì í báyà ṣe eré báyìí. Má lọ kú síbí báyìí o. Jẹ́wọ́ fún mi kó jẹ́ kí n mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ìbéèrè tó yẹ kí ẹ kọ́kọ́ fi síwájú, òun lẹ wá ń fi sẹ́yìn. Èmi tí mo hùwà tí mo hù, ó nídìí. Ṣebí wọ́n ní tí ò bá nídìí, obìnrin ò kí ń jẹ́ Kúmólú. I have reasons for my actions.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. Báwo ṣe wà pa? Kí ló dé? O ò mú kíní náà.
Kò wò mí mọ́ ni ìwọ mú wa òkè.
Jẹ́ kí n bẹ ṣe.
A ní kò má ṣe mú wa òkè.
Ọ̀rẹ́ mi ò wà òkè. Ó ló wà òkè, ó ò mú kíní náà.
Kẹ́mi, ibo ló dé ń sọ̀rọ̀ báyìí? Pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ó fi pé kí n jókòó kí n máa mu drink. Ṣé nǹkan tọ́rọ̀ mi kò nìyẹn? Dá mi lóhùn. It's like you're not feeling my pain. Oh, feel irú pain tí mò ń go through. Oh, feel ẹ̀. Kí daddy mi kàn kú just like that. Like iṣẹ́ ẹran. And my mind keep telling me pé nǹkan kan wà behind the death of my dad. Kí ikú ò natural. Ikú daddy ò kì í ṣojú lásán. Ah, ṣé báwọn àgbàlagbà máa sọ pé olè ò kí ń jàgbà kó má ṣe lójú fìrì? Ṣé daddy kan máa kú just like that ni? But ẹ̀mí mi, ọkàn mi, my instinct keep telling me that there is something beneath it. Mo fẹ́ mọ ibi tí ikú daddy ti wá, mo fẹ́ mọ ibi tó ti ṣẹ̀ wá.
Fine, farabalẹ̀. Ṣebí o fẹ́ mọ ibi tí ikú daddy ti wá àbí?
Bẹ́ẹ̀ni.
Wàá mọ̀. Tọ́rọ̀ bá rí báyìí, a máa ń bilẹ̀ léèrè ni, of course.
Kẹ́mi, kí ni ilẹ̀ ní ṣe nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Kí má bilẹ̀ léèrè.
Ọ̀rẹ́ mi, tó o bá ní máì, ṣé kí n mú ẹ lọ sọ́dọ̀ daddy mi?
Ọ̀dọ̀ daddy ẹ̀? Báwo ni daddy ẹ̀ ṣe jẹ́? Ṣé daddy ẹ̀ ló máa bá mi ṣe investigation ni? Àbí kí ló ń sọ?
Sórí tí n bá fi lè mú lọ́dọ̀ daddy mi, tí daddy mi bá bẹ bèrè sí, sórí nǹkan tó fa kókó ikú daddy gangan, bàbá mi, Awógbèmí, ọmọ Awolọ́lá, á sọ ẹni tó wà nídìí ọ̀rọ̀, á sọ fún ẹ.
Really?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Irú yá.
Yá, yá.
Dàbí ká sọ sí ni lẹ́nu, ká buyọ̀ sí ni. Àwọn àgbà sì bọ̀, wọ́n ní sísálà sálà ẹnìkan kì í sákú, ajá gbèrègo ẹsẹ̀ bọ̀nà. Adífáfẹ́ nítorí bá bẹ́ẹ̀ lójú àlá, wọ́n ní bó bá máa kálá kó kálá o, bó bá máa kákàn kó kákàn. Wọ́n ní kí ló ń pòkòkò lọ́jà lákè méjì ṣe àlè kòkó tí ẹ tí ọkùnrin, wọ́n ní òtò wọ́n pa bàbá tó bí ọlọ́mọ ni.
Èmi náà sọ bẹ́ẹ̀. Kẹ́mi, mo sọ bẹ́ẹ̀, mo ní wọ́n pa daddy mi ni. Ikú daddy ò natural. Ẹ wò bàbá, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ wò, ìjọ tó yọ náà, ẹni tó pa daddy mi, mo fẹ́ mú ẹjọ́. Ẹ bá mi mú, ẹ bá mi mú, ẹ bá mi mú. Gbogbo nǹkan tẹ bá fẹ́ kí n ṣe ni màá ṣe.
Daddy mi, ẹ wò, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ká tó débí, mo ti sọ fún ọ̀rẹ́ mi wípé ẹni tó wà nídìí ikú daddy ẹ̀, pé tá a bá ti débí, ẹ máa sọ fún un. Daddy mi, ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, mo fọlọ́run bá bẹ̀ yín. Mo fẹ́ kẹ́ sọ ẹni tó wà nídìí ẹ jọ̀ọ́.
Ọ̀dà wo ọmọ mi, àwọn tó bá gbọ́ fáyọrántí ló tù fẹ́ kì í bá wọn múlẹ̀, nítorí oko kan náà làwọn méjèèjì jọ ń dẹ.
Daddy mi, bí ti báwo?
Àwọn tó bá bá wọn múlẹ̀, irú wọn ní ń pọ́n láṣọ.
Ẹ wò, ẹ wò sá, ẹ kò sí problem. Ẹ má bá mi mú, màá mú fún ara mi. Ẹ kàn jẹ́ kí n mọ ẹni yẹn. Ẹ jọ̀ọ́, mo fọlọ́ kí n kàn mọ ẹni yẹn báyìí pé ẹni báyìí ni. Ẹ fi yòókù lẹ́kọ̀ọ́.
Ó rí ọmọ mi, ẹni tó súnmọ́ bàbá rẹ̀ tipẹ́tipẹ́ bí iṣan ọrùn tó jọ̀rẹ́ rẹ̀, òun ló ṣekú pa. Ó wá rí àwọn méjèèjì, wọ́n jọ ṣiṣẹ́ ajé lọ níjọ́ náà lọ́hùn.
Babájọkẹ́, Babájọkẹ́, ó sá kúrò nílé láàárọ̀, ó ò fi owó kankan lẹ̀ fẹ́mi àtàwọn ọmọ mi. Kí ló fẹ́ jẹ́ ká jẹ? Èní kò sówó, ọ̀la kò sówó. Kí ló ń dààmú ẹ̀ náà? Ṣé ó fẹ́ jẹ́ kí mọ́ rìnrìn ránù káàkiri àgbùdúgbò káwọn ọmọ mi tó jẹun ni? Kí ló ń dààmú ẹ̀? Dẹ́mi lóhùn o, dẹ́mi lóhùn, kò fẹ́mi ní owó oúnjẹ. Olóṣù olórí burúkú, àríṣẹ́mọ̀ṣe, olè. Wọ́n kọ́ mò ń bá wí ni. Babájọkẹ́.
Ọ̀gá sà, ṣé kí n dáàlì sínú mọ́tò yẹn?
Ẹ mọ wulẹ̀ kanra mọ́ ọmọ ṣẹ́ ẹ, mọ́ kanra mọ́ ọmọ ṣẹ́ ẹ. Ìyẹn náà ni ó ṣe wò ó, lọ gbàmọ̀ràn níbi táwọn ẹgbẹ́ ẹ ti ń gbàmọ̀ràn, kó o béèrè bó lọ ṣe ń ṣe. Olóṣì ó ń ranù, ó wà lọ́yà kọ́ yìí, ó wà lóyún kò wọ́n pa láàrú.
Ìyá Jọkẹ́, ẹ ṣe sùúrù.
Kí n ṣe sùúrù? Ṣé bẹ́ẹ̀ yìí ṣe ń ṣe lẹ́yìn nìyẹn?
Ẹ wo, tí tèmi gan pọ̀ ju titi ẹ lọ.
Àbájọ orúurú òbòrùn bákan náà lẹ̀ ń ṣe, ẹ̀yin àgbàyà méjèèjì. Wo ìwọ tiẹ̀, part one ni mo fi hàn yẹn, part two ò ń bọ̀ wá bá mi lé lálẹ́.
Ẹ túbọ̀ máa ṣe sùúrù.
Ní sùúrù pé kí tún ẹ wo, ẹ mọ kó tó ṣẹlẹ̀, owó mi ní kẹ́ ra fún mi ní ìṣòro.
Ẹ ṣe sùúrù.
Ẹ ní kí n wálé ní, mo dẹ̀ ti dé, mo wá gbowó mi.
Madam, onígbèsè tán ká mọ́lé lálẹ́ tó dàárọ̀, ẹ̀rù ló bá o. Ṣẹ́ni bí ṣe rí yín lánàá yẹn, ẹ̀rù ló bà mí. Ẹ wò, ẹ má bínú.
Mi ì fẹ́ wàhálà, lẹ́yìn kan ra wọlé kó fún mi lówó gíláàsì mi kí ra màá lọ jẹ́jẹ́ mi.
Ṣe rí glass tá kúkú ń sọ yìí, panẹ́bítà ló fọ́mọ lọ́wọ́.
Ẹ kí ló kàn mí?
Yé!
Ẹ wo, jẹ́ kí n sọ kí n kò fẹ́ yípadà bá jùbìtà kò ní dáa. Tí bá padà dé, tí mi bá bá owó mi, tó bá sun lé ẹ mọ́jú, call me bastard.
Ó gbá mi létí.
Àjọkọ̀.
Jókòó àwẹ̀. Ṣé bí nǹkan tẹ́mi ń bá ẹ sọ nìyẹn? Ká ní nǹkan tẹ́mi ní ká ṣe ò ti jẹ́ ká ṣe ni, irú àbùkù báyìí ò ní kàn ẹ́ mọ́. Wo ọ̀rẹ́, wọ́n ní tí ọmọdé bá tó ní àdá, tí ò bá ládàá, irú àbùkù báyìí ló máa ń kàn. Tọmọdé bá tó ní ọkọ́, tí ò bá ní, wá yẹ̀yẹ́. Mo ní òjì àṣe nǹkan káwa náà jẹ́ èèyàn kálákálù kò ní bẹ́ẹ̀ kọ́.
Ọ̀rẹ́, èyí tó ní ká ṣe yẹn ó lágbára díẹ̀. Ogún wo ló pé?
Ogún owó kọ́, iṣẹ́ ajé náà ń pè é. Ẹ ọ̀rẹ́, tí ò bá jẹ́ pé condition tó ń fi sí, èmi á ti dá ṣe. Tí ò bá jẹ́ pé wọ́n sọ pé èèyàn méjì ló lè ṣe ni, Màá ti lọ, màá ti ṣe, màá ti ní owó.
Ọ̀rẹ́, ó ti yá. Màá ṣe, màá ṣe, màá ṣe.
Ìyá tá à ń sọ ìbá tán.
Jọ, kí ni wàá fa ìjókòó tó jókòó sí ibàyẹn nísìn tó kọ̀ kárí bọnú látàárọ̀ ó sọ̀rọ̀? Wo, kí ni jíjẹ ń lélẹ̀ ni o.
Mọ́mì Oyin, ṣé ọ̀rọ̀ oúnjẹ lélẹ̀ tó wà lẹ̀ yìí? Woman tí mo sọ pé mo fọ́ windscreen ẹ̀, táwọn ọmọọṣẹ́ mi fọ́ windscreen ẹ̀, ó ti pè mí lálẹ́ yìí sìn wípé tó bá máa fi dàárọ̀ ọ̀la gbọ́dọ̀ bóun get windscreen wọn. 25,000 ẹ̀ ló pè. Ó wá ní má kárí bọ́nú.
Ẹ jọ, nítorí Ọlọ́run, kí ni ti Àlàbá nínú ìbejì? Kí ló complain pọ́nà Kòròdú ò dáa? Jọ, nítorí Ọlọ́run o. Gíláàsì fọ́, ẹ fẹ́ sanwó kókó ẹ̀mí lẹ́yìn kí n ti jẹun káwọn ọmọ mi jẹun, kí ló kàn mí pẹ̀lú gbogbo yẹn?
Ìyá Oyin, èyí tí mo dálẹ̀ yìí kò sí tó kàn ẹ́ bẹ́ẹ̀.
Oúnjẹ ni o, torí tó ń jẹ bá ti kúrò nínú ìṣẹ́ àbùṣebùṣe fẹ́mi ló kì í sóúnjẹ.
Ọ̀rẹ́ ṣẹ̀ yé mi, ó da, èmi ò lówó.
Ẹ lówó?
Mi ò lówó.
Bàbá Oyin, ìwọ ò lówó?
Àmì ò ní o.
Ó dáa, kò burú. Aláàtìṣe mi á má ti ṣe ààrẹ, kò sígbà tí mi ní padà gbàmọ̀ràn rẹ̀.
Ó fẹ́ gbàmọ̀ràn rẹ̀?
Bẹ́ẹ̀ ni, torí kò sówó kò sówó lójoojúmọ́ yìí, èmi ò lè fara mọ́ mọ́. Ah, kí ló dé wọ́n fi ṣí ẹ ni? Ìjẹta kò sówó, àná kò sówó, èní náà kò sówó. Ọ̀rọ̀ ẹ yé mi.
Ẹ gbà á, bí à ń jẹ máa fi ra mi ṣòwò ni. Ah, kí ló máa ń ṣẹ̀yìn obìnrin pàápàá? Owó, owó, owó. Ah, owó.
Ṣé ọkọ mi, Ọlọ́run á kúkú bá mi wò yín, á dá yín sí. Mo ti gbọ́. Èyí tó wá jẹ́ pé alẹ́ ló fi rìn náà wà ní nǹkan báyìí.
Ẹ mọ́mí, ẹ mọ̀ wípé tí n bá ti jí lọ láàárọ̀ bẹ́ẹ̀ yẹn, ó tún dalẹ́ kí n tó wọlé. Ìdí tí mo fi pẹ́ wá lálẹ́ yìí nìyẹn.
Ó yé mi, ó yé mi, ó yé mi. O ṣeun, mo dúpẹ́. Ọlọ́run á máa fún wa ṣe. Kò ṣe towó ti ọ̀rẹ́ ẹ tó fi rán ẹ tó mú wá. Kò ṣe gan ni, mo dúpẹ́. Thank you, my dear.
Ẹ mọ́mí, mo fẹ́ bẹ̀ yín wípé kẹ́ má bínú pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mi ṣọwọ́ kùdùrú sí yín. Because bẹ́ẹ̀ ṣe ń jẹ́ lọ́tún yẹ kẹ́ máa jẹ́ lósì ni wa.
Sórí ó yé mi. Sórí kò sígbà téèyàn ò lè jẹun ọmọ. Kí n 80, kí n 90. Tó bá yẹ pé gbà yẹn náà ló tó máa máa fún mi, mo tún jẹun ọmọ náà nìyẹn. Anyhow, anyhow, ṣé you understand? So mi ò tí ì bínú pò tí ì ṣọwọ́ kúdúrú. Ṣé wàá rí ọ̀rẹ́ ẹ̀ náà tó fowó ránṣẹ́ sí mi láti ìlú òyìnbó? Ẹ èmi mọ̀ mọ̀ ní pé kóun náà jókòó síbẹ̀ ni. Torí tó bá padà wá sí, tó bá ní mọ́mí ẹ̀ máa bá mi wáṣẹ́, ibo ni mo fẹ́ bá wáṣẹ́ sí? Pẹ̀lú bọ́rọ̀ ìlú ṣe rí, ṣé you understand? Mo ṣe ní kóun dúró sọ́hùn. So tó bá ń kó fún ẹ tó ń ṣe náà ló ń di rẹpẹtẹ sẹ́mi lọ́wọ́. So ìwọ ò tí ì wà ní sinú, Ọlọ́run á jókòó ní lágbára Ọlọ́run. Ó máa ṣe fún mi jẹ, wọ́n ní tòkété bá dàgbà báyìí, ọmú ọmọ ẹ̀ báyìí ló máa mọmú láyà ẹ̀.
Àmín, àmín Jésù, àmín mà.
O ṣe wá tètè máa lọ, ilẹ̀ ti ṣú jù, ilẹ̀ ti ṣú jù. Wà máa lọ ṣé ọkọ mi. O ṣé, mo dúpẹ́ o. Rárá o.
Ọ̀nà ni òpè mẹ́ta yìí. Ẹ́ kí ni màá ṣe o?
Ẹ kúlé sà.
Kí ni ìwọ wá ṣe nílé?
Ah, ẹ dẹ̀ tún béèrè pé kí ni mo wá ṣe. Wọ́n ti lé mi school sà.
Wọ́n ti lé ẹ́ school?
Bẹ́ẹ̀ ni sà.
Oyin kọ́?
Oyin náà jẹ́ kó yé mi pé tí mi bá rówó mú wá títí ọ̀la sọ́túnla, òun náà ń bọ̀ wálé o.
But ṣé ní school tí ṣé wọn lè ní sùúrù ni? Kán fún mi ní time kí n fi wá owó fún wọn.
Daddy, wọn lè ní sùúrù, ẹ̀yin náà mọ̀.
Ah, kí ni màá ṣe o? Ẹ wò, èmi ò lówó lásìkò yìí o. Owó pọ̀ lọ́wọ́ mi o.
Ẹ daddy, ìgbà tẹ́ ní kò sówó lọ́wọ́ yín sí, a jẹ́ pé èmi náà máa wà nílé nìyẹn, kẹ́ ẹ̀ dẹ̀ máa expect oyin náà.
Ah.
Ó mà ṣe o, tí ò bá ṣe ìgbà tó ń dààmú Ọlọ́run tó yìn. Ọlọ́run tó yìn daddy wa náà ń ṣe ajákájá. Daddy wa tó jẹ́ pé wọn kì í fi owó school wa ṣeré ló wá di ẹni tí ò rówó school san mọ́.
Ẹ wo ẹ̀gbọ́n mi, ṣe rí ẹ̀yin náà ti rí bí gbogbo nǹkan ṣe rí. Máa fẹ́ kẹ́ ẹ mẹ́nu kúrò ní gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn. Ṣe rí báyìí wáyé, way forward Òun ni kẹ́ jẹ́ ká máa wá.
Kò yé mi.
Ẹ wò ṣẹ́rí, àmọ̀ràn tèmi kàn fẹ́ mú wa ni wípé mo rò pé bóyá kémi náà kí n jáde, kí n wá iṣẹ́ kún iṣẹ́ apá mi. I mean part-time job tí mo lè máa ṣe pẹ̀lú báyé ń lọ school yìí tí kan ò ní dì kan lọ́wọ́. At least màá máa rí owó ná, màá dẹ̀ máa rí tọ́rọ́ kọ́bọ̀ fún daddy ńlẹ̀. A fẹ́ ràwé, a fẹ́ ra handout, a fẹ́ sanwó project, mi ní máa disturb daddy fún yẹn mọ́. Màá máa ṣe gbogbo yẹn lápò ara mi.
Ó fẹ́ ṣiṣẹ́. Ajá ìpà tútù kò tí ì kún apẹ̀rẹ̀, ẹ tún ní ká sá kó gbẹ. Dúró náà, ṣé àwa tá à ń lọ school lójú méjèèjì àti meet up, ó tún sọ wípé ó fẹ́ wáṣẹ̀ kan ṣe? Èmi ò fọwọ́ sí yẹn o. Báwo ló ṣe fẹ́ sọ̀rọ̀ school ẹ̀?
Ẹ wo bọ̀dá mi, bá ṣe máa ṣe nìyẹn o, bá ṣe máa ṣe nìyẹn. Ṣe bẹ́ẹ̀ mi ni mo máa handle méjèèjì. Iṣẹ́ ò ní dí school lọ́wọ́, school ò dẹ̀ ní díṣẹ́ lọ́wọ́. Mo máa cope. Ẹ wò ṣẹ́rí, advice tèmi náà máa fẹ́ yín náà ni wípé kẹ́ jáde síta, kẹ́ lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ yín, kẹ́yìn náà wá iṣẹ́ tẹ́ máa máa ṣe, tẹ́ máa máa fi help ara yín ní school. Àmọ́ mi ò ní kẹ́ lọ join bad gang o, mi ò dẹ̀ ní kẹ́ ṣe yahoo o, ẹ má dẹ̀ jalè o. Ẹ mọ̀ wípé olè ló bọ́mọ jẹ́, ẹ má borúkọ ẹbí wa jẹ́ o. Ṣé ti gbọ́?
Baby, màá fún ẹ ní ₦100,000. Yeah.
Ìyẹn pọ̀.
Ṣòrí, níwọ̀n ìgbà tí o bá ti ṣe àwọn ara sí mi, mo promise ẹ, èmi gan fún ara mi, mi ní ṣe àwọn owó sí ẹ. Ìyá mi, gbogbo ìgbà tó bá ti ń tọ́jú mi, mo fi ń dẹ́ ẹ lójú wípé èmi gan máa ṣe gbogbo nǹkan tí bá ní máa fi tọ́jú ọ náà padà.
Ẹ wò ó, ṣòrí, ẹ kò sí nǹkan tí wọn náà fẹ́ tí mi ní ṣe fún ẹ. Àmọ́ ìyá mi tó máa ń pè mí yẹn, má máa pè mí bẹ́ẹ̀. Ó máa ń jẹ́ kí n dàbí arúgbó.
Ṣòrí, tèmi yé mi. Ṣòrí ìyá mi tí mo pè ẹ́ yẹn, ó yẹ kí wọ́n gan mọ̀ wípé èdè àpọ́nlé lásán ni. Ó ń ṣe ìyá náà.
Ṣe.
Ó yẹ kí wọ́n gan mọ̀ wípé you are my baby. So, gbà, this is 100,000.
Ṣé mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Now, èmi mo fẹ́ lọ jamoranta kí n lọ hustle and struggle. Hotel yìí bó ṣe wà yìí, tó bá wùn ẹ́, tó bá feel pé o ò tí fẹ́ lọlé báyìí, o lè decide láti call bar fún anything tó bá fẹ́ as well. Wọ́n wà at your service to take care of you. Tó bá yẹ chicken ló fẹ́ or anything, ó máa wà lórí bill mi. Ṣùgbọ́n jẹ́ kí mi sáré lọ jámọ́ra. So, take care of yourself.
Ah, 100,000 tán-tán. Ọ̀rẹ́ mi, gbogbo ibi tó bá wà báyìí, Ọlọ́run bá mi dúró tiẹ̀ tó fọ̀nà hàn mí. Mo ti débi tí máa kú sí.
Níbo ló ti ń bọ̀?
Ọ̀rẹ́ mi ló ní kí n sin òun lọ sí ibì kan lánàá. Àdẹ̀wọ̀n abẹ́ títí títí bílẹ̀ ṣe ṣú nìyẹn. Wọ́n wò pé tí n bá ní kí n máa bọ̀ nílálẹ́ àná yẹn, Ọlọ́mọ ẹ̀ka rí kò ṣe dáadáa ni mo ṣe ní kí n sun o. Bó bá dẹ̀ dàárọ̀ ẹ̀ kí n máa bọ̀, ẹ má bínú.
Ó lọ sí pàtí ọ̀rẹ́ ẹ̀, ilẹ̀ ṣú ẹ síbẹ̀. Ìgbà tí ilẹ̀ mọ́, o ò mọ̀ pé ó yẹ kó jí wálé. Ìgbà tí aago 11 ti tiẹ̀ wá lù ló wá mọ̀ pé ó yẹ kó wálé àbí?
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Tí n bá tún máa bínú ńkọ́? Tí n bá tún máa bínú ńkọ́, aṣẹ́wó onínàbì.
Kí la gbé kílẹ̀ jù? Kí ló ṣẹlẹ̀ gan?
Nǹkan tó ṣẹlẹ̀ ni mò ń sọ fún ẹ.
Ṣé kí n máa bọ̀ lálẹ́ lọ kí n lọ pàdé àwọn tó dá lọ́nà kó ṣe mí léṣe ni? Ṣé yẹn lẹ fẹ́ ni? Mo dẹ̀ ń bẹ̀ yín, mò ń bẹ́ ẹ sún ní kí n máa lọ.
Ó mọ nǹkan tí fẹ́ sọ fún ẹ. Ṣé bọ́kùnrin ló gbé ẹ wálé yìí?
Wọ́n kàn ràn mí lọ́wọ́ ni.
Ẹ̀hẹ́n, wọ́n kàn ràn ẹ́ lọ́wọ́ ni. Àná adójútì ni èèyàn ni ẹ́. Kó dẹ̀ tó dójútì mí, wàá kọ́kọ́ padà síbi tó ti ń bọ̀. Kó tètè pé kó wá gbé ẹ padà síbi tó ti ń bọ̀.
Kí n padà síbi tí mo ti ń bọ̀.
Ibi tó ti ń bọ̀ ni kó padà sí.
Ṣé ẹ ti ní mi sínú tẹ́lẹ̀ ni?
Mo ní ẹ sínú jù bẹ́ẹ̀ lọ. Àná aṣẹ́wó ni ẹ́, onínàbì ni ẹ́.
Ọ̀, ẹlẹ́tẹ̀ nìyẹn.
Ó máa tó jẹ lójú. Ṣówó tí ò sí mọ́ yìí ni? Owó fẹ́ẹ́ dé.
Owó fẹ́ dé.
Mo mọ̀ tẹ́lẹ̀ pẹ́ ní tìjú. Ẹ máa pariwo kiri.
Èmi ni mi ò ní tìjú.
Tálíkà alágídí. Tó bá ní kúrò nílé ẹ, ṣé kúrò láyé wáyé lọ.
Máa lọ, máa lọ, ìyàwó òṣì, mi ò tẹ̀ fẹ́ mọ́, máa lọ.
Ẹ kó ṣìra lọ. Àwọn olórí burúkú. Olórí burúkú akóṣìbérò.
Orí. Ah.
Akóṣìbérò jẹ́ ìpàwé èèyàn gidi ká dáa fún ẹ láyé.
Ah, sóbìnrin lélẹ́yìí. Sóbìnrin nìwọ yìí.
Wọ́n fẹ́ burú ẹ̀ ń gbà yẹn.
Máa lọ, máa lọ,
Ó wá gbé mọ́tì bugi jẹ o, wọ́n ti ń bugi jẹ́ ń bí o.
máa lọ, aṣẹ́wó, onínàbì, onínàbì, onínàbì.
Olóṣì tálíkà tálíkà olórí ibú kò lówó lọ́wọ́ tún láṣọ lọ́wọ́ ká dáa fún ọ.
Èyí tó bá rí ẹ kò ní mọ̀ pé ṣù lọ́n fẹ́ sílé.
Olórí ibú olòṣì tálíkà alágídí wọn lówó lọ́wọ́ tún máa ṣe bí
Ó máa ń lọ tòótọ́.
tálíkà wèrè. Mo ti lọ, mo ti bó lówó lọ, mi ìbò ló ṣiṣẹ́ mọ́, máa kó ṣe orí ibú lọ. Lọ́ máa mu gàrí ẹ.
Tó bá gbé lọ, tó bá gbé.
Ṣé ẹ ti ti ẹnu ṣàpín ikùn?
Bẹ́ẹ̀ni.
Ẹ ti rí ọrùn kúnná dáadáa.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ọ̀rọ̀ tó bá ti jáde lọ́sàn-án, ó ti kọjá ewo o.
Ẹ sà, ṣé rí a kì í wọnú odò tán ká tó máa kígbe òtútù, àwa ti ṣe tán.
Kó má bàa di pé àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀ náà ni o. Àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀ wa o.
Àmín.
Níjọ́ tọ́mọdé ó múlẹ̀ lọ́mọkùnmọ́jọ́ tí ẹ̀ ní dalẹ̀ o.
Àmín.
Torí àjò wo tí mo fẹ́ ṣe fún yìí, àjò wo ìtàkùn tó ṣàgbẹ̀ tó ṣe légede ni.
Kò yé wa o.
Kò yé yín. Ẹyẹlé méjì la fi ṣe. Nítorí pé méjì méjì lẹyẹlé bímọ tiẹ̀. Ah, tí n bá parí ẹ̀ tán fún yín, ẹ ti lówó, ẹ ti lọ́lá.
Ó yẹ a ṣe àbí?
Ah, mo ṣe, mo ṣe.
Ọ̀dà, ṣé rí owó tí mo ní kẹ́ ẹ san? Ẹ san kó tó dìrọ̀lẹ́. Olúgbọ́n sọ̀rọ̀ ó kíje, Olúgbọ́n ṣe eré ni. Àrẹ̀sà sọ̀rọ̀ tiẹ̀ náà ó kíje, ó ṣe eré ni. Nígbà tí ó bá fi di ìje lónìí, ìyí ń ọjọ́ 7, ẹ gbélé gbọ́.
Àmín.
Bẹ́ẹ̀ni.
A ti ṣe tán sà.
Ẹ ti ṣe tán?
A ti ṣe tán.
A ti ṣe tán.
Ẹ eré lójú orí, ẹ̀yin máa lọ.
Ẹ ṣé o.
Ẹ dá yòókù dà mí.
Ẹ ṣé gan.
Ìjókòó mọ́ mi. Oúnjẹ ò ní pẹ́ ready mà.
Ah, mo tiẹ̀ wá òkè.
Ẹ̀yin kọ́ àǹtí.
Mo wà okay ma, ẹ ṣé ma.
Ó wà òkè, ó ṣe.
Wọ́n mi ẹ̀kú jókòó.
Ọkọ mi. Àlàní nǹkan. Ọmọ olókùn ẹṣin. Èmi nìyẹn. Jọ, kí ni tó gbé sàárín yẹn bá mi gbé kúrò? Ó yá, jọ bá mi súnmọ́, súnmọ́, súnmọ́. Ẹ̀hẹ́n. Bí mo ṣe fẹ́ nìyẹn. Owó mi ni.
Because
Ok, dìde, dìde. Ẹ̀hẹ́n, ó yá bá mi rìn báyìí. Ẹ̀hẹ́n, ó yá tó wá rìn báyìí. Ẹ̀hẹ́n. Jọ, báwo ló ṣe bá mi rọ́mọ ẹ sí?
Ah, ó wà òkè.
Ó wà òkè.
Ṣé Ọlọ́run ló ṣẹ̀dá ẹ̀?
Ìwọ ńkọ́, ṣo like ẹ̀?
Mo like wọn ma.
Mo ti mọ̀ pé o máa like ẹ̀.
Ṣáwọn lọ nílé ma?
Yeah, ilé ọmọ mi ni. Ọmọ mi lọ́lọ́run jogún ẹ̀ fún.
Mo tẹ̀ máa ní dining kan bẹ́ẹ̀ yẹn ma.
Ṣé lóòótọ́?
Ẹ mọ́mí, kí ni nǹkan gan tó ń ṣẹlẹ̀ níbí báyìí?
Tó ń ṣẹlẹ̀. Ṣé o rí nǹkan tó ń ṣẹlẹ̀? Máa ṣàlàyé fún ẹ. Ṣé o rí ọmọ tó rí gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ bí èmi? Òun ni mo fẹ́ fẹ́ fún ẹ o. Òun ló dẹ̀ máa bí gbogbo ọmọ inú ẹ̀ pátápátá. Òun ló máa bí fún ẹ. Ṣé o wá rí ẹ̀yìn mi tó ń wò yìí? Òun ni màá fi gbọ́ ọmọ ẹ̀ pọ̀n.
Àmín o.
Níbo ni kí n wá fi ìyàwó mi sí?
Ìyàwó. Jọ, ṣé o níyàwó nulẹ̀ ṣá? Èmi ò mọ̀ pé o níyàwó nulẹ̀ yìí, ó ṣẹ̀ ń ṣàlàyé fún mi sìn. Ṣé lè tó gbé ìyá gbá tó gbé lórí ọmọ gbá? Ìyàwó tó gbé sínú ilé tó yẹ kó tún ju èmi gan lọ. Ṣé òun níyàwó? À, ẹlẹ́dàá mi kọ̀.
Mọ́mí, nígbà tẹ́ pè mí, tẹ́ sọ pé mo ọmọ bọ̀, ọmọ ọ̀dọ̀ lèmi rò pé yìí mú bọ̀ wá bá mi. Ẹ̀yin wá dé bíbá yìí sí ẹ sọ pé ẹ mú yàwó wá.
Even tó bá jẹ́ ọmọ ọ̀dọ̀ gan lẹ́mú wá this time around, mi fẹ́ ọmọ ọ̀dọ̀.
Ìwọ.
Mọ́mí, tẹ́ bá ti ṣe tán, kẹ́ pè mí.
Ẹ̀hẹ́, òun wọ́n kàn mí nìyẹn o.
But mummy, mo bí ẹni tí bá wọn sọ̀rọ̀ ni. Kí ló tó yẹ wá hùwà báyẹn?
Ìwọ, calm down o. O ò ní problem tó bá ti ń rí mi ṣe báyìí. Wọ́n bá ń tẹ̀ tó wọnú ilé, àbọ̀ á bá lọ̀rọ̀ ẹ. Irọ́ ló pa, ṣọlá kọjá ọmọ òṣì tó gbé sínú ilé yìí ó ń lọ.
Mi ò yọ àsìkò ń jọ mí lójú.
Ẹ ń bọ̀ daddy, ìgbà wo lẹ bẹ̀rẹ̀ àdúró nǹkan tó tó yìí tí ẹ fi tó kankan nu wa létí?
Tó ń rọ wọn dé. Ṣé gbogbo nǹkan tí n bá ń ṣe ló yẹ kí n máa sọ fún yín? Àbí tí n bá fẹ́ wẹ̀ gan, ó yẹ kí n sọ fún yín pé n fẹ́ lọ wẹ̀ o?
Ah, Daddy, ó yẹ kẹ́ ẹ sọ. Because ṣé rí eléyìí tẹ́ ṣe, surprise package ni. Àti tí n bá tún rí nǹkan míì tí mi lè fi wé sá, eléyìí ti pọ̀ jù. Àbí adúrú nǹkan tí mo ń wo ikọ̀ lẹ ṣe pamọ́ láti ẹjọ́ ìtawà ògbọ́n kankan.
Ó lágbára.
Iṣẹ́ Ọlọ́run ni. Àwa má rèé ni. Kí ni wáyà tí mo ní kí bọ́ọ̀yì ẹnjìníà yìí kó sọ fún àwọn kíní kó fi síbì? Àwọn boys gan.
Ẹ ẹ ẹ ẹ wò daddy, ṣé rí, èmi ò ní fẹ́ ká fi ibi báyìí ká fi ṣe complex o.
Yes.
Because mo like bíbí báyìí ṣe rí. Ṣe rí, with the kind of structure tí architect yẹn tó fi gbé ibi báyìí kalẹ̀, mo máa prefer kó jẹ́ wípé school ní ká fi ibi báyìí ṣe, àbí kí lẹ feel? Because ẹ wo structures yìí now, bí exactly bí àwọn private schools yẹn ló ṣe rí, ó dẹ̀ fine tá a bá fi ṣe school. In fact, ẹ̀yin gan ẹ máa like ẹ gan, torí mo rí i pé ó dàbí ni pé ṣe rí àdúgbò tá a wà yìí, ó máa wà profitable ní àyíká yìí ju complex lọ, àbí kí lẹ feel?
Ṣé ò ń gbọ́ nǹkan tó ń sọ?
Ọ̀rọ̀ ló ń sọ náà, àwọn ilé instruction kan tó wà níbí báyìí.
Kí n fi bí ṣe school? Mi ò lè fi ṣe school.
Yeah, daddy.
Complex tèmi fi ṣe náà ló máa dúró lé lórí. Ṣé o mọ̀ pé mi ò mọ̀ nípa school tí wọ́n ń sọ yẹn? School business èmi ò mọ̀ nípa ẹ̀.
Daddy.
Nǹkan tèmi mọ̀ nípa ẹ̀ nìyẹn.
Anyway, all the same, in fact, I'm so so happy.
Wọ́n lè ṣe ẹ daddy, tẹ́ ẹ bá wá insist náà wípé complex lẹ fẹ́ fi ṣe, well and good. Àmọ́ ṣe rí gbogbo ilẹ̀ tí mi wò yìí pátápátá, èmi fẹ́ kẹ́ ẹ interlock kí ó jẹ́ wípé oríṣiríṣi flower, àwọn tó bá wá láti ta tó bá wo bíbá ẹ̀ kó mọ̀ wípé ibi báyìí tún yàtọ̀ síbi táwọn ti ń rí, because bẹ́ẹ̀ ṣe wà yìí ó ń jọ èmi lójú o, because ẹ mọ̀ pé nǹkan táwa ò rí nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ìyanu dẹ̀ ti dé báyìí, kínú mi máa dùn ló kù sà.
Èmi ló máa jọ. Nǹkan tí mo ní lọ́kàn láti ṣe gangan ló ń sọ yẹn. At least kan interlock gbogbo compound yẹn.
Yes sir, gbogbo lẹ́lẹ̀ yìí. Ah.
Ó tẹ̀ náà nǹkan kan tí engineer yìí.
Bọ́lá, ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ yìí kò ń ṣọ̀rọ̀ tí mo lè máa bá ẹ sọ́nù ilé o, torí ẹjọ́ tí ìyá ẹ fi sùn mí. Gbọ́láhàn, báwo ló ṣe máa máa fẹ́ ni tó jẹ́ gbẹ́ ìyá ẹ̀? Tóbìnrin bá fi díẹ̀ jùyàn lọ àsọpẹ́ àti ẹ̀gbọ́n yẹn, èwo ni kó o máa lọ gorí ẹni tó ju ìyá ẹ lọ tàbẹ́gbẹ́ ìyá ẹ? Nǹkan burúkú ni. Mọ́mí ẹ̀ dẹ̀ lóun bẹ́ẹ̀ sọ, wọ́n ló kọ̀ jálẹ̀, wọ́n ló gbọ́. Tó bá jẹ́ pé mi mo bí ẹni, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé mo ti máa pa ẹ́ dànù.
Ẹ wo mọ́mì, mi tiẹ̀ mọ̀ pé nǹkan tẹ́ pè mí wá síta wá sọ lélẹ́yìí. Ẹ dẹ̀ ń tẹnumọ́, ẹ ń tẹnumọ́. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ fún yín. Ọmọbìnrin tá à ń sọ pé yìí, mo nífẹ̀ẹ́ gan gidi gan. Ó lè jù mí lọ nítòótọ́, but ó fún fẹ́ kẹ́ mọ̀ wípé age has nothing to do with love. I love her.
Ah, mo ṣẹ̀ṣẹ̀ rí pé nǹkan ti ń ṣe ẹ́ ni. Gbọ́láhàn, mo ṣẹ̀ṣẹ̀ rí pé àìsàn wà lára ẹni. Kódà kò gbóògùn bẹ́ẹ̀ jà. Are you serious? Age has nothing to do pẹ̀lú ẹgbẹ́ ìyá èèyàn. Ah, sórí tó bá jẹ́ pé èmi nìyá ẹ̀, màá lọ bá obìnrin yẹn fúnra rẹ̀. Sórí bó ṣe máa rìn nígbèésí ayé ẹ̀ tí kú máa fi pa ní kíákíá, máa ti fọ̀nà lé okùn wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ah, you have to stop it. Inú ìyá ò dùn sí. Ẹ inú ìyá ò dùn sí now. You have to leave her. Báwo ló ṣe ń gorí ẹ̀ gan? Ẹ tára ẹ̀ dẹ̀ ń le.
Ẹ mọ́mì, ẹ wo, tó bá tiẹ̀, ẹ wo, ṣe rọ̀rọ̀ love tẹ́ ń sọ pé bá ṣe máa ń bára sùn yẹn, ẹ wo, ẹ má sọ̀rọ̀ lọ bẹ́ẹ̀ because ẹ wo, gbogbo nǹkan tẹ́ ẹ sọ mo ti gbọ́. I will think about it.
Wo, má ro o, ò nídìí láti ro, mò ń pa láṣẹ fún ẹni. You have to leave that woman.
All right mọ́mì, mo ti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ mọ́. Ṣe gbọ́ ẹ, bí ìyá mi náà lẹ ṣe jẹ́, ẹ lè bá mi sọ̀rọ̀ tí ẹ ṣe mà.
Wo fi mi fi máa má fara tó fi ń nu ìyá òṣì yẹn nù mí lára jàre.
Mọ́mì, kò ẹ ọmọbìnrin tá à ń sọ yóò ń ṣe ìyá o, baby ni baby.
Tó bá délé kó lọ máa fi nu mọ́mì ẹ̀.
Ah, yes ma.
Anyway, máa lọlé.
Yes ma, ó dà.
Ìyẹn náà ni mo ní pé kán ní pé kó wá rí mi fún.
Ẹ ṣe ma.
Ọlọ́run máa gbà wá lọ́wọ́ àwọn ọmọ kí lè máa fẹ́ gbẹ́ ìyá ẹ̀. Bóyá tiẹ̀ jù ìyá ẹ̀ lọ́gùn àmọ́. Adẹ̀mbá sọ́dẹ̀ ń rí kò rí bí anything tó jẹ́ ní lára kan. He's so good with me. I love her, I love her. Ah, ikú ti dé sílùú yìí.
Ẹ sà, ẹnì kọ́kọ́ rán mi sí yín níbí. Ẹ mọ̀ mi ni. Ah, èmi ni first born wọn.
Ìwọ, oh sorry, ẹ̀yin ni first born Mopélọ́lá.
Yes, of course. Ẹ mọ̀ mi dáadáa nìyẹn o. Ah, mọ́mí! Ẹ ká sọ ma. Ẹ ká sọ ma. Ẹ kújọ́ mẹ́ta. Ojú yìí lélẹ̀. Mo ti béèrè yín látàárọ̀.
Bẹ́ẹ̀ni sọ́hún jáde. O ò mójú, o ò mọ́ra, kí ló ṣẹlẹ̀? Kí ló wá ń bí? Ṣé tó bá need anything, o ò lè pè mí sórí aago ni? Kí ló dé? Kí ni problem ẹ gangan?
Mọ́mí, èmi máa ní.
Mi ò rí ẹ.
A kì í ṣe máa pè yín pé mo fẹ́.
Bẹ́ẹ̀ lọ lọ jàre. Mo ní kí ló fẹ́ ń bí? Kò ń ṣẹjọ́ yín. Ṣebí mo fi bí hàn yín? Lẹ ṣe ń wá lẹ̀ ń wá, kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ mọ́mí, ẹ má bínú. Ṣé rí, mo fẹ́ kí ẹ padà sílé ni. Ṣé rí, daddy náà ti wà òkè. Owó ti wà lọ́wọ́ daddy. Ẹ má padà wá ti miss yín gan, ẹ jọ̀ọ́ tó lọ náà.
Olówó just release ni kémi máa bá bọ̀. Kò sí nǹkan tó jọ. Ṣé ti yẹ? Bó dẹ̀ ṣe ń wò mí yìí, mo ti lóyún. Bẹ́ẹ̀ ni, mi ò lè padà síbẹ̀ mọ́. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? Ìjọ tí mi ò bá wá pè ẹ́, tó bá wá síbà ẹ̀, o máa tẹ̀. Ìta!
Mọ́mí, ẹ ti lóyún.
Bóyá mo lọ jàre. Mo ní kó máa lọ. O ò ní bó ṣe rí tí ó máa ṣe pé mi náà lọ di wájú ilé.
So ọmọ ẹ ti lọ àbí?
Ìwọ tún gbé tí ẹ dé nìyẹn. Kò ń ṣọmọ mi o. Ọmọ ẹ̀gbọ́n mi ni. Èmi ni mo tọ́ láti kékeré. Nítorí ó ti mọ́ lára kó máa pe mọ́mì mọ́mì mọ́mì. Ìyá ẹ̀gbọ́n àǹtí ló máa ń pè. Àti sọ pé kán change ẹ̀, wọ́n ò rí change. Èmi náà máa pe mọ́mì ṣáá ni.
Ẹ káàbọ̀. Alpha, mọ́mì ńkọ́?
Ọ̀hún ò dáa rárá.
Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ rí mọ́mì ni?
Mo bá mọ́mí sọ̀rọ̀ títí títí pé kó máa padà bọ̀ wá sílé. Mọ́mí jẹ́ bóyá mi wípé àwọn ò lè tẹ̀lé mi lọ bá daddy wọn mọ́. Mọ́mí láwọn ò lè wá sílé.
Kí ló dé? Ṣé èyí sọ fún wọn pé nǹkan ti change ni? Kí wọ́n tún fẹ́? Ṣé nítorí owó ló ṣe lọ, owó dẹ̀ ti wà ń sìn. Kí mọ́mì máa bọ̀ nílé. Ẹ̀yìn bóyá kémi àti ìjọ débẹ̀, bóyá tèmi bá tún bá wọn sọ̀rọ̀ àti obìnrin sóbìnrin, bóyá wọn máa tẹ̀lé wa wálé. Ẹ̀ ṣọ́.
Òótọ́ ló sọ. Àmọ́ èmi ni mo lọ sọ́yọ́ tí mo tọ̀yọ́ bọ̀. Èmi jẹ́ kó yé wọn wípé everything ti wà okay. But ìgbà tí mọ́mí máa wá la ìdí ọ̀rọ̀ fún mi, mọ́mí ti lóyún o.
Mọ́mì lóyún? Ta ló fún ọ lóyún?
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátá ni mo gbọ́ o. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátápátá ni mo gbọ́. Ẹ̀yin méjì dẹ̀ máa tó tẹ́. Ẹ máa tó tẹ́ ọ̀dọ̀ ìyá yín tẹ̀ ń lọ lẹ́ẹ̀mẹ́wàá. Fòrò, fòrò, fòrò. Ẹ ti lọ. Ẹ wò, mi ò lè ròkú kí n tún máa fọ́n fèrè, kí n tún máa ṣe lógún ọ̀fẹ́ o. Ẹ gbọ́, ṣé mi ò tọ́jú yín tó ni? Ṣé mi ò tọ́jú yín tó ni? Ẹ̀ẹ̀mẹ́wàá ẹ ti lọ sọ́dọ̀ ìyá yín. Kémi tó máa jáde, máa wá bẹ́ẹ̀ ṣe máa jẹun lọ, bẹ́ẹ̀ ṣe máa ṣoríire, bẹ́ẹ̀ ṣe máa wúlò fúnra yín. Still ẹ fi mí lọ́kàn balẹ̀ nínú ilé yìí. Ká tó wí ká tó fọ̀, ẹ ti wà lọ́dọ̀ ìyá yín. Agbọ́gbà tí mi ò lówó, ìsìn tówó ti wà tó dẹ̀ ti ṣẹ́kù. Kí ló dé tí ò padà wálé? Tó bá máa dúró sọ́dọ̀ ọkọ ẹ̀, jẹ́ kó dúró sọ́dọ̀ ọkọ ẹ̀. Ẹ fi mí lọ́kàn balẹ̀ nínú ilé yìí, ẹ̀sìn á lè wọ. O máa tẹ́. O máa tẹ́, o dẹ̀ máa fà tẹ́tẹ́ dì.
Ó kàn jọ̀sẹ̀ mọ́lẹ̀ ni. Kò ń ṣe fault daddy. Mọ́mí náà fà á. Ṣé kí mọ́mí sọ̀rọ̀ lóyún?
Ó jókòó ni.
Ah, bàbá, ìjókòó bò. Ẹ wo, ẹja ń bá kàn.
Lórí ọ̀rọ̀ tìbí àbí? Ẹja mọ̀ ni.
Ẹja.
Ẹja ni o, ẹja ni o. Sọ mọ̀ pé jẹ́jẹ́ ní mú ní purọ́? Ọ̀nà ọ̀fun báyìí ò gbégun ẹja. Ọ̀nà ọ̀fun ló lóòótọ́ nú ẹ̀kẹ́ ni rọ́ wà. Gbọ́ àti ọ̀rẹ́ rẹ̀ tẹ́jọ lọ ṣiṣẹ́ ajé tí ń tẹ́jọ lọ ṣe. Wọ́n ní ìwọ ó kú. Ó kú o ní ó kú.
Kò sẹ́yìn lọ́wọ́ orí. Aago alágo òṣè wò ṣiṣẹ́, ó jẹ́ kí wọn náà béèrè ọ̀nà kó tó tọ̀ ọ́.
Ẹ kí la wá lè ṣe sí i?
Wo òtún àìrẹ̀tẹ̀ lọ́rọ́ lé ayé o. Bí wọ́n bá tẹ̀ ọ́ fátán, ìwọ náà tún ra rẹ̀ tẹ̀. Àfi tọ́rẹ́ rẹ bá kú ni ìwọ ó fi kú.
Tóun bá kú, èmi ó kú.
Ìwọ lè kú, àmọ́ tí òun bá kú, ìwọ ó kú ni o.
Ó ti dà, ẹ máa wò ó tí ó yẹ mi, ẹ ṣe.
Irú erékeré wo lẹ ń ṣe yìí? Ọ̀rọ̀ kọ̀rọ̀ lèmi rí irú eléyìí sí.
Ẹ̀gbọ́n náà, tí wọ́n bá ti sọ pé òkò tó bá sọ mọ́ èèyàn náà ń sọ padà, ṣé bí òkò tí Ṣàngó bá sọ mọ́ èèyàn ni?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé bí mi náà ń gbìyànjú ni? Ojú tèmi náà gbà gbòógì ohun kí mo bá sọ̀kalẹ̀ gbọ́dọ̀, mo rò pé ó máa yọ àfìgbà tó tìpọ̀n mẹ́rù kọ́. Jẹ́ n sọ fún ẹ, mi rò pé ẹlẹ́dàá yín ó bára yín mu. Ó ní mo ṣe ní kó mẹ́nì kejì ẹ wá. Ẹlẹ́dàá ẹnìkan mú ju ẹnìkan lọ. Nítorí bá fi yé mi ni pé ẹ̀yin méjèèjì lẹ́ ní owó, ṣùgbọ́n ẹ̀mí ẹnìkan ó kúrú, ẹ̀mí ẹnìkan ó gùn. Ẹni bá ti wá kú, òun ti lọ nù. Ẹni bá wà láyé, kó tọ́jú ẹbí àwọn ẹni tó kú, kó tọ́jú ẹ̀ tó wó, kó tọ́jú ẹ̀ gbogbo nǹkan tó bá ní.
Àwọ̀ ẹ̀mí tèmi ló máa gùn. Ẹ jẹ́ kóun ó kú, kémi ó kú. Owó tèmi, owó bàtàbàtà máa wá fi tọ́jú ìyàwó àtọmọ tí àti gbogbo àwọn ẹbí tiẹ̀. Ó yá.
Ẹ dúnà, kí ni wàhálà tó kúra rẹ̀ sí báyìí? Ṣé wọ́n ti sọ pé òun ló kú ni?
Ẹ má jẹ́ kí bá ó sọ ká tó take action. Ní ó ṣó dìgbà tí bá sọ. Ẹ jẹ́ kóun tètè kú, kémi ó mọ bí n ṣe máa gbé ọ̀rọ̀ ara mi gbà. Kò dìgbà tí bá sọ.
Ẹ tí wọ́n bá sọ fún mi ní kí n máa sọ fún wa, kí n máa sọ fún wa pé kí fásínà.
Àní ẹ má jẹ́ fáwọn tí ì sọ. Ẹ wá lọ́ra wò. Ibo lẹ fìsì gan? Ṣé bí ọ̀dọ̀ tèmi ló yẹ kẹ́ ẹ fìsì? Ṣe bébì lèmi mú un wá bíbá?
Ẹ lóòótọ́ ìwọ ló mú wa. Nígbà tó mú wa sí bí mo ní kí n yẹ ẹlẹ́dàá yín wò ni, ẹlẹ́dàá ẹnìkan dẹ̀ gbóná ju ẹlẹ́dàá ẹnìkan lọ. Ifá sì ní ẹni bá wà láyé kó tọ́jú ẹni tó ti kú.
Ẹ tèmi ní kẹ́ ẹ ṣe.
Díẹ̀ dúró náà, ṣé gbogbo ohun tí mo sọ fún ẹ pátápátá ṣé ẹsẹ̀ ni tí mo sọ? Tó bá yẹ pé mo sọ gbogbo nǹkan yìí ni, ẹ kò ní sí wàhálà nínú ẹ o. Ọ̀dà mọ̀jẹ̀ ń parọ́ fún ẹ, èmi ò lè ṣe é o.
Àwọ̀ a lè ṣe, ẹ lè ṣe.
Madam Mopélọ́lá, kí lè ṣe lẹ́nu géètì mi bẹ̀ yẹn?
Bọ́láhùn, tó bá rí nǹkan tí gate man ẹ ti fojú mi rí látàárọ̀, ó dà pé ẹ̀jẹ̀ ti sá sí lọ́pọlọ, ó kàn bá mi sọ̀rọ̀ bó ṣe òun ni.
Èmi ni mo sọ fún gate man mi pé kó má ṣílẹ̀kùn fún yín.
Torí kí ni?
Ah, kí ló dé? Mo sọ fún yín pé èmi àti yín à lè fẹ́ra. Alẹ́ jù mí lọ, ẹ tó bí mi lọ́mọ.
Wo wo wo, má sọ yẹn mọ́. Má gbọ́ o, àwọn ọmọ mi ò tó ẹ o. Àwọn ọmọ mi kéré sí ojú wọn lọ. Níjọ́ tí mo dẹ̀ ti délé ayé, èmi ò bírú ẹ lọ́mọ rí. Ó dàgbà jù fún mi láti bí. Má sọ yẹn rárá.
Tó bá wá jẹ́ wípé irú yín ló bí mi ní ọmọ, ṣé ẹ lè advice mi pé kí n fẹ́ irú yín?
Wo, àsìkò gbogbo nǹkan tó ń sọ yẹn ti kọjá. Àti pé sórí madam madam tó ń pè yìí, òun embarrass mi. Tí ọba ń kọjá ń sìn, wọ́n rò pé bí olúwẹ̀ kọjá éèjì olúwẹ̀ ni. Ọmọ kékeré dẹ̀ ni mí, ṣó ti yẹ? Má pè mí madam mọ́. Ọ̀rọ̀ fẹ́ là ń sọ yìí o. Tó bá ń gbọ́, ibi ni màá kú sí, òun lọ̀rọ̀ mi o.
Ó ti dáa. Èmi gan mi ò ṣetán láti wọnú ilé yìí mọ́. Mo ń padà síta.
Kájọ máa lọ gbà yẹn.
Kájọ máa lọ bó.
Bẹ́ẹ̀ ni.
Kájọ máa lọ bó.
Kò sí problem. Bó ṣe 20 ọdún lọ síbi tó ń lọ yẹn, wàá bá mi ń bì. Ó tí mọ̀ nǹkan kan, ibi báyìí ló máa bá mi.
Ẹ gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ẹ wo, ẹni yára lògùn gbé. Ẹ àwọn Yorùbá ní téèyàn ò bá tètè gbé ọ̀bọ bọ̀gbẹ́, ọ̀bọ fúnra rẹ̀ á gbé èèyàn bọ̀gbẹ́. Èmi ò fẹ́ kó pẹ́ mọ́, wọ́n ní ọwọ́ òkè pẹ́ ní sáà kẹ̀kẹ́, mo fẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí kíákíá. Ṣé rí existence ẹni yìí, ó ń fún èmi ní problem.
Ẹ sà, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ó dàbí ìgbà tí ẹ ń doubt wa. Ṣé rí àwọn oníṣẹ́ méjì, iṣẹ́ tọ́lọ́run fi rán wa ní ká pa ẹ̀ lẹ́kún, kí ìgbé ariwo sọ nílé ẹnìkan, kéèyàn kú. Ẹ ní kí olórí burúkú ọmọ kó ta òkìtì, ó ń sọ fún yín pé lẹ́lẹ̀. Ẹ jọ ṣe ní kó tàtà yé ni àbí kó tàtà kú? Iṣẹ́ tẹ́ fi rán wa a máa jẹ́ ju bẹ́ẹ̀ ṣe think lọ, ẹ fọkàn balẹ̀.
Èmi tí mo wá báyìí náà mo mọ̀ pé ẹ tó bẹ́ẹ̀ ni. Ẹ wò, bẹ́ẹ̀ mo fẹ́ ká wá ṣe ní kíákíá.
Ẹ kí ni identity ẹ nìyẹn?
Bí fọ́tò wọn ni.
Yeah.
Tí mú yẹn dání. Ní fọ́tò kan tí mo yà fún ojú ẹ̀ wò ó nìyẹn.
Ok, ilé ti lọ. Ẹ bá mi transfer.
Ẹ tan Bluetooth yín.
Yeah, ó ti wà on.
Ó ti ń bọ̀.
Ó ti wọlé.
Sir.
Yes.
Ìgbà wo lẹ fẹ́ kí a carry out operation yẹn? That's first. Second, báwo ni mode of payment wa?
Èèyàn mi, ọwọ́ òkè ń pẹ́ ní sáà kéèké sẹ́ẹ̀. Mo fẹ́ ká yanjú ẹ̀ kíákíá ni. Ẹ wo, tó bá possible gan, ká ṣe lálẹ́ yìí. Nípa tí owó tẹ̀lé sọ, ẹ̀yin send account number yín sí mi. Tẹ́ bá ti send ẹ̀, in 30 minutes màá send advance payment. Tẹ́ bá dẹ̀ ti yanjú ẹ̀, tí bá ti ń gbọ́ gbé e pé ó kú ó láàárọ̀ lábàáyé, balance àwọn ọ̀nà àkáǹtì yín ni.
Kékeré nìyẹn. Tálàtì bá ti wọlé tó ti dún báyìí, a máa bẹ̀rẹ̀ iṣẹ́ yín.
Ẹ fún mi l'account number yín, ẹ send ẹ̀, màá send owó kíákíá báyìí.
Ẹ fọkàn balẹ̀, tí ilẹ̀ bá máa fi ṣú, ẹ gbariwo.
Ẹ kálẹ́ o. Ẹ jọ̀ọ́, mi ò rójú ìrí o.
Gbogbo èèyàn ló mọ ẹkùn, èèyàn mélòó lẹkùn fẹ́ dá mọ̀?
But ẹ jọ̀ọ́, ṣé kò sí security man yẹn bẹ́ẹ̀ ni tẹ́ fi kí ní entrance wá bá mi? And where is he?
Ọ̀nà tó bá gba abẹ́rẹ́, ó di dandan kó gbókun díẹ̀ o. Ọ̀nà tó bá gbọ́ ológìní, ó di dandan kó gbọ́ ọmọkùnrin. Ẹ fi bá ṣe wọlé lẹ̀.
But mi ò rójú ìrí.
Sir, ẹ má yẹ ká long thing. Ẹ̀yin la wá rí.
Ah, èmi lẹ wá rí. Sit down, sit down.
Kò kí ń ṣe ọ̀rọ̀ ìjókòó.
Kí ló dé?
Wọ́n ti sanwó. Wọ́n ti san owó ẹ̀ ní fún wa.
Ẹ wò, my young man. Ẹ jọ̀ọ́, èṣù nílò yín o. Èṣù ò ní yá yín lò.
Ẹ dákẹ́. Kẹ̀yí wíìrè gbé. Ẹ wò, kò sáyè jọ o. Ó ti late.
Please, please. Ẹ jọ̀ọ́, ẹni àmọ́ tó bá san, mo ready láti double ẹ̀.
Orí ọ̀rọ̀ wọn wá dàbí ẹni bá yára ń lògùn gbè. Ìdí rèé tí ọ̀rẹ́ rẹ̀ ṣe yáwọ́ láti tètè ṣekú pa bàbá tó bí ọlọ́mọ.
Olórí ẹbí, ẹ̀yin la wá bá o. Wọ́n ní àgbò sí nílùú, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé darowó tó tó ṣe bí òwe o. Ọlọ́run tó fi yín ṣe àgbà fún wa kò ní pa yín báyìí. Mo pé lọ́la ni mo déédéé rí. Tó ní ká bá òun bẹ ọkọ òun tóun kọ̀ sílẹ̀ tẹ́lẹ̀. Mo dẹ̀ yá sọ fún un ní ẹnu mi ò gbà. Toró ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́ yẹn, ó ní ṣe èṣù ni. Mo wá sọ pé mi lè dágbà lọ débẹ̀ tó bá bá dọ̀dọ̀ bàbá olórí ẹbí. Kò tó yẹ kẹ́ rí mi lọ́sàn-án tí mo tẹ̀lé wá nìyẹn, olórí ẹbí.
Ẹ wo olórí ẹbí, òótọ́ ni gbogbo nǹkan tó sọ. Iṣẹ́ èṣù ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Èmi náà dẹ̀ ti realize ẹ̀. Ẹ̀yin àgbàdo ló sọ pé a lè gbọ́n ju àwọn tó bí wa lọ. Ẹ jọ̀ọ́, gbogbo ọ̀nà tẹ́ bá lè bá mi lò báyìí, ẹ kẹ́ fi bá mi bí ọkọ mi. Mo fẹ́ padà sọ́dọ̀ ẹ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Mo pè lọ́la.
Bàbá.
Ṣé n tó fẹ́ nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ara ń tá a máa ń sọ rèé o. Wọ́n ní ìrírí àgbà òun ní máa ń ṣàtọ́kùn fún ìkìlọ̀ wọn. Àti ẹ̀dùpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá pé ibi tí ọ̀rọ̀ dé yìí, ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ olè ni tó bẹ́ kìságbàlá ni, tó wò ránran ràn báyìí ni, tó nílé ò bá rí, tẹ́nìkankan ò bá rí, ó di dandan kó bẹ́ kì í padà síta lẹ́ẹ̀kan sí ìrìn ẹ̀kẹ́ kan.
Ìjọ́ wo ni kí wọ́n á wá báyìí?
Ó dà, tó bá dé lọ́túnla kó o padà wá. Àdúrà tèmi ni pé tá a bá bẹ̀, Ọlọ́run jẹ́ ó gbọ́, Ọlọ́run jẹ́ ó gbà, nítorí sísọ ní tiwa, gbígbà ní tiẹ̀.
Ẹ ṣé olórí ẹbí, ẹ ṣé, Ọlọ́run á dúró sí yín, Ọlọ́run á yẹ kó gbọ́ sí yín lẹ́nu.
Ọlọ́run á jẹ́ kó gbọ́.
Ẹ ṣé ìyá wa.
Ẹ àti débi tá à ń lọ, ọ̀dọ̀ Àkànbí ọkọ ẹ̀ rè. Ṣé wọ́n fi mọ dákú ṣeré ni? Wọ́n lákàbí ọkọ ẹ̀ ní.
Àkànbí ti kú.
Ẹ.
Àkànbí ti kú. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi.
Ah, wo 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 wo, jẹ́ kí n ṣàlàyé kankan fún ẹ. Mo pé lọ́la ó ṣe dáadáa. Wọ́n ní wàrà òsì lẹ́nu, wàrà wà lọ́la. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kó tó di pé àbúrò mi ó wọlé sùn, òun náà rí ọwọ́ mu lọ sẹ́nu. Ó kàn dọ̀mọ́lẹ̀, ó kàn lọ ṣá. Ṣé bí wọ́n ṣe ń ṣe nìyẹn ni? Ó dọ̀mọ́lẹ̀, ó kàn lọ. Ó wá débi, ó wá bẹ̀ sí sunkún. Bó o kéde ọ̀la ẹni tó ti kó lè jí mọ́.
Àkànbí, jọ̀ọ́ dáríjì mi, ìkà ìmọ̀ ni.
Adáríjì ẹ o.
Èṣù ló ṣe mí, ṣáájú mi, dáríjì mi, Àkànbí.
Èṣù náà ni. Bẹ́ẹ̀ náà ni.
Dáríjì mi.
Wo wo, dá mi lóhùn, èmi lọ o. Ó gbà gbogbo kó dá mi lóhùn, mo lọ.
Àkànbí.
Ọ̀ká ṣe rúgúdú wọlé, ọ̀ká ṣe rúgúdú wọlé, ejò ṣe rọ̀gbọ̀dọ̀ dáná, ejò ṣe rọ̀gbọ̀dọ̀ dáná. Ẹ̀rọ̀ pẹ̀sẹ̀ báyìí la fi mọ́ta nírọ̀gùn, ẹ̀rọ̀ pẹ̀sẹ̀ báyìí la fi mọ́ta nírọ̀gùn. Tó iṣẹ́ tí mo rán àwọn ẹ̀yà ayé mi kò lọ jẹ́ báyìí o, má ṣiṣẹ́ jẹ́ o. Arábìnrin, àwọn àgbà bọ̀ wọ́n ní bọ́wọ́ ẹni ò bá bèkú dà kò kí ń béèrè ikú tó pa bàbá tó bí lọ́mọ. Ọwọ́ tiẹ̀ ti wá tèkú dà báyìí o, o lè béèrè ikú tó pa bàbá rẹ̀. Wọ ẹ̀yìn ajé tí ń bẹ lọ́wọ́ mi. Sọ́ọ̀rì, wọ́n wà mú ọ lọ́wọ́ nísìn. Ìgbàkigbà tó o bá fẹ́ lò, tó o bá ti gbé mi, ó bára rẹ nípò wèrè. Àmọ́ ìgbàkigbà tó o bá ti wà nípò wèrè, agbára rẹ ò pàjẹ́ nìkan lọ́wọ́. Tó bá wá ṣiṣẹ́ ìtàn, tó bá fẹ́ padà sípò àlàáfíà tó wà tẹ́lẹ̀, ó dà ní òun lọ́kàn ara rẹ, ó rí pé ó tún bára rẹ padà nípò àlàáfíà.
Bàbá, nǹkan tẹ́ ẹ̀ ń sọ sí ni pé ẹyin tó wà lọ́wọ́ yín, tí n bá fẹ́ lò, mo máa gbé mi.
Ẹ̀yin o.
Tí n bá ti gbé mi, màá bára mi nípò wèrè. Tí n bá ti wá wà nípò wèrè yìí, mi ò láǹfààní láti pa ju ẹyọ èèyàn kan ṣoṣo lọ.
Ọ̀kàrẹ̀.
Tí n bá wá ṣe tán, tí n bá dà níyàn lọ́kàn mi, máa bọ́ padà sípò èèyàn.
Ọ̀kàrẹ̀, kò jù báwọn lọ, ó yá gbà. Ọ̀kàrẹ̀.
Okay, fine. Nígbà tó jẹ́ pé Chief Kọ́ládé ló ṣẹ̀, tó dẹ̀ ti take law into your hand láti dá sẹ̀ríà fún wọn, o tún wo gbogbo ẹbí ẹ̀, o clear wọn off. Jọ̀ọ́ o, kí tún wá ní àwọn ọlọ́pàá ṣe fún ẹ débi pé o tún fẹ́ pa gbogbo àwọn ọlọ́pàá?
Àwọn ọlọ́pàá tí mo pa, wọ́n cross path mi ni, most especially ọ̀gá ọlọ́pàá tí mo pa. Nígbà tí mo ṣe ìwádìí mi, ẹni tẹ́yìn rí gẹ́gẹ́ bí ọ̀gá yín, tẹ́ rí bí role model yín, godfather àwọn hired killer tó pa dádì mi, àti wípé òun gangan ló fún wọn ní ìbọn tó fi pa dádì mi.
Ẹ̀rù ni ògúngún ní sọ onísọ ìbòjì.
Wá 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 wá. Bọ́ẹ̀ tó ń lo pixel yẹn, sọ fún ìwé tó fi ń lo kinní yẹn kò ló dáadáa o. Ṣẹ̀gbẹ́rù ìjọba ni owó gbọ́dọ̀ bàjẹ́ o.
Ó máa adjust.
Good day.
But o ní irú vital informations báyìí lọ́wọ́, o dẹ̀ believe pé wọ́n nìkan lè sọ ọ̀tẹ̀. Ah, o fumble, o fumble now. Ṣé bó mọ̀ mí, ṣé bó mọ̀ pé ṣe ọlọ́pàá ni mò ń ṣe? Ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ tó yẹ pé o tún lè bá sọ, tó bá ti lè gbé mi sọ directly, kó kàn sọ fún mi pé kó gist mi, kó jẹ́ kí n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Irú nǹkan báyìí tó ṣẹlẹ̀ sí kò ní ṣẹlẹ̀ sí mi now. Ṣé wọ́n believe pé àwọn èèyàn yìí, wọ́n mọ̀ pé they are powerful men in the society? Akíndé ṣe àwọn èèyàn tó yẹ pé o believe pé o lè dá ṣe. O ti fumble, o ti fumble. Kò kí lèmi fẹ́ ṣe fún ẹ báyìí? Irú help wo lèmi ló rò pé mi lè ṣe fún ẹ? Because níbi tí ọ̀rọ̀ yìí dé dúró sí i, dandan ni òun láti fojú balẹ̀ ẹjọ́.
Dẹ̀ sure fún mi pé o lè yí bọ́.